Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní my baby Zainab, how are you? Mi jẹ́ Zainab mọ́ omi tabadé yìí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká set record straight. She no sleep yesterday night. Ó ṣe máa sùn ṣàbẹ̀rẹ̀ Lizzy Anjorin wá easy lára? Kò sẹ́ni tó gbà tí life ẹ̀ remain the same. Àdótòṣì gan gba abẹ́rẹ́ ẹ̀, ó regret pé ó wá fún Lizzy Anjorin. Kámbọ̀sì bọ́ sí alágànná lọ́pọlọ agbọ́ ti kú ní folóbò. Mo kàn máa ń wo rádaràda tí ó ṣì òṣì òṣì tí ìyá onífolójú nífolóbò yẹn. Mo kàn máa ń rádaràda tó ń ṣe ni rádaràda. Mi ò kú kí n wò torí kò yàtọ̀ sí wèrè. Wèrè títí ẹ̀ upgraded wèrè ni. Òun ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ti ya wèrè, ṣùgbọ́n wèrè ẹ̀ upgraded wèrè. Wèrè tó kún bọ̀ ìyẹn, wèrè oníwárápá nìyẹn. Eléyìí upgraded wèrè, a máa ranjú bó ṣe wà yẹn. Ẹ ní láti gbé lọ sí Yaba, symptoms wèrè ti wà lára ẹ̀. Àwọn ọmọ èrò kan tí ì mọ̀ ni ó lọ ṣì. Ẹ já lọ sórí show tó gbé wa wá jàre. Ẹ já lọ sórí show tó gbé wa wá. Ẹ káàsán ẹ̀yin ọmọ Nàìjíríà. Látẹ̀lé lọ, ẹ má pè mí Zainab mọ́. Ṣó ti ẹ̀yin? Ẹ má pè mí Zainab mọ́. Ọmọ tó kẹ́ orí tó kẹ́ lórúkọ mi. Ẹ lè pè mí ní Fáfúnkẹ́. Ṣó ti ẹ̀yin sìn? Ẹ lè pè mí ní stage name mi sí màmá. Ẹ lọ mọ̀ látẹ̀lé lọ, orúkọ mi nìyẹn. So Zainab yẹn, aya lọ́wọ́ Àràbù ni, aya lọ́wọ́ Àràbù ni. Mo dẹ̀ ti dá padà fáwọn Àràbù tó ní. Ṣó ti eyín? Orúkọ tẹ bá mọ̀ tún mọ̀ ẹ̀ mọ́ mi. Ṣó ti eyín sì? Orúkọ tẹ mọ̀ tún mọ̀ ẹ̀ mọ́ mi, orí tó kẹ́. Orí tó kẹ́ ni orí tó bá jàjù ògùn lọ́lọ́pọ̀ lórí tó kẹ́. So orí tó kẹ́ ló kọ mi. Ọkẹ́ pèmí náà mọ́ tó kẹ́, Ifá Fúnkẹ́, Ògún Fúnkẹ́, Olúwa Fúnkẹ́, Elédùmarè fún gbogbo ẹni kẹ́ pè mí. Ṣùgbọ́n ẹ má pè mí Zainabu. Ẹ tó bá pè mí Zainabu, má dá padà lọ sí ọ̀dọ̀ àwọn Àràbù. Now let's move to our today's show. Before we proceed, mo fẹ́ sáré yà lọ́dọ̀ ẹ̀sà ẹ̀sà ajá, ẹ̀sà ọ̀bọ, ẹ̀sà ìdọ̀tí, ẹ̀sà ìpayín keke, aṣàbíkiri, yóò ṣì yóò fò, àtòkù má kú amọ̀nà ọ̀run má lọ, ìyá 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 àjàrà bùkà, ẹlẹ́sìn ọjọ́ alẹ́ tó ń fi irun dúdú sórí burúkú, ó wá ń fi irun funfun ṣẹ̀sín lórí social media. Ó lọ ṣe at 45 in Europe, kò kéré oko délé. Ó lọ ṣe ẹpẹ rẹ̀ tó kún bọ̀, tó ṣí bọ̀, torí burúkú bọ̀, tìbànújẹ́ bọ̀. Gbogbo àwọn tó ń pè ní tòkunbọ̀, wọ́n máa ń lówó ni, wọ́n máa ń kéré oko délé ni. Olórí burúkú tàjò gbèsàjò olóhùn jẹ́ tòkunbọ̀, tó ṣí bọ̀, tó fò bọ̀, tìbànújẹ́ bọ̀, tí ìpayín kéèké bọ̀, tá a ṣe dànù bọ̀ lórúkọ ẹ̀. Mo fẹ́ yà sọ́dọ̀ ẹ̀, ẹ̀sà ajá. Mo rí tó ń jealous ìyá tọmọ ẹ̀ kú. Kí lórúkọ ìyá yẹn? Ìyá Sáńkú àbí Ṣáńkú àbí Sọ́ńkú lórúkọ ọmọ tó kú yẹn. Ẹ ti mọ̀ bọ̀bọ̀ tó ń ṣe comedian ẹ̀sà dọ́gì. Sórí ìwọ̀nba ìgbésí ayé tí ọmọ Sọ́ńkú àbí Ṣáńkú lórúkọ ẹ̀ tó live kó tó kú, ìgbésí ayé ẹ̀ ó sàn ju òkú ọmọ tí wọ́n ń gbé kiri ẹ lọ. Sáńkú àbí Ṣọ́ńkú àbí kí lórúkọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó kú yẹn, gbogbo life tó live, tó bá pa life tọmọ yẹn live, ó sàn ju gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó ti òbò ṣe ẹ jáde, miserable children tó ti òbò ẹ jáde yẹn. Life Sanku yẹn ó sàn ju miserable children yẹn lọ. Tó bá wo interview ìyá Sanku yẹn, ó ní ọmọ òun, ó fi òun lọ́kàn balẹ̀, tó dẹ̀ ń ràn òun lọ́wọ́, òun jẹ oúnjẹ ọmọ. Bí ìyá Sanku ṣe wà ní Nàìjíríà, Sanku, ẹ wò mí mọ́rúkọ ẹ pé ṣé Sanku ni àbí Sanku, ẹ ṣáà sì mọ ẹni tí mò ń sọ. Bí ẹ ṣe wà Nàìjíríà, ebi ò pa ìyá ẹ̀ débi pé ìyá ẹ̀ wá pàtẹ òbò, ó sọ pé òbò òun níṣu o. Ìyá ẹ̀ fi òbò ẹ̀ ṣẹ̀sín kó tó jẹun. Ṣùgbọ́n ìwọ, àwọn ọmọ òṣì tí wọ́n bí, ẹ́sà dọ̀gì, àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n bí sílùú òyìnbó, tí kan ti ràrìnlá tó ti ráre ayé, táwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù tí wọ́n ti kúkú, tó ti kú sáyé, tó ti dòkú ayé yẹn, àwọn ọmọ tí wọ́n bí, ayé wọn ti bàjẹ́, tó hàn ṣe fún wọn jẹ. Sáńkú ṣe fún ìyá ẹ̀ jẹ níwọ̀nba tó ṣe dé yẹn. Ó wá ń bú ìyá ẹ̀. Ẹ́ ó lọ ṣe ẹ wọ́n ló máa sáré kọ́kọ́ wá ń bú àwọn ìyá tó ṣàṣeyọrí lórí ọmọ. Ìwọ dẹ̀rẹ̀ aláṣẹ tì ní ẹ, ó ṣàṣeyọrí débi pé ó fẹ́ ṣàṣepé. Ẹ̀sà dọ̀gẹ̀, ẹ̀sà ajá, ẹ̀sà òṣì, ẹ̀sà ìpayín keke, ẹ̀sà ìbànújẹ́, ẹ̀sà ìdọ̀tí àná.
Olórí burúkú ẹ, wàá sáré máa bọ́ta, wàá máa castigate àwọn ìyá tó ṣàṣeyọrí àtàwọn bàbá tó ṣàṣeyege, tó jẹ́ pé challenges ayé ló sọ wọ́n jẹ́ tí wọ́n máa bú. Olórí burúkú tiwọ́, àwọn ọmọ òṣì tí wọ́n bí, gbé achievement àwọn ọmọ yẹn síta. Àwọn ayé ṣàṣì celebrate ṣáńkù. Ǹjẹ́ ò láyé celebrate àwọn ọmọ tiẹ̀ rí? Kí làwọn ọmọ yẹn add value sí life? Olóṣì, olórí burúkú yóò ṣì yá ìyá ìyá àjàrà bùkà, aláṣetì, aláṣetì at 64. Jọ torí Ọlọ́run, nígbà tó gbé tì, ó gbé yege rí tó fi dé 64 yẹn. Ó ń gbé jùlẹ̀ ni, ó máa ń gbé jùlẹ̀, ó gbé látàárọ̀ dalẹ́ rí kó dúró lọ́wọ́ ẹ̀. Olórí burúkú ẹ̀ ló ń bú ìyá Sáńkù. Ìyá Sáńkù, life ìyá Sáńkù ó sì dájú life ẹ lọ. Òkú Sáńkù gan sàn ju ayé àwọn ọmọ òṣì tí wọ́n bí lọ. Òkú ọmọ yẹn sì ní value ju ayé àwọn ọmọ òṣì tí wọ́n bí lọ. Àwọn ọmọ òṣì tí wọ́n bí tó ń bẹ̀ nínú jẹ́, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánwò, àwọn ọmọ àdánù. Ẹ sádọ́ọ̀gì wo, wòlíì kan ní message fún ẹ o. Máa bẹ́ẹ̀ play message wòlíì yẹn ká tó wá lọ sọ́dọ̀ bí èyí mẹ́sàn ṣe dín agbọ́ ti kú ní folóbò bó ṣe dín gbẹ. Wòlíì onídàáda, ó yá, ẹ jẹ́ a gbọ́ wòlíì.
Wọn kì í arrest àjẹ́ ní Nàìjíríà, àmọ́ ìyá ọmọ tó kú yẹn, Sanko àbí kí lẹ pé, ó yẹ pé èmi spiritually mo arrest ìyá yẹn. Ìyá Sanko wọ́n ló yẹ kó mú láìjẹ́ ládùúgbò ẹ̀.
Fèrè abiyamọ ẹgbẹ́ ilẹ̀.
Now, Ẹ gbọ́ ọ̀rọ̀ tí a ṣì wèrè nínú àwọn abiyamọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ sí abiyamọ tọmọ ẹ̀ kú. Tí n bá pè ní aṣiwèrè nínú àwọn abiyamọ, ó yẹ kẹ́ mọ̀ pé mo ṣe research mi tó deep gan. Sọ̀rọ̀ mi yé yín? Because normally, abiyamọ gidi kan ò ní sọ ọ̀rọ̀ burúkú sí èèyàn tó sọmọ nù, torí pé Ẹ́sádọ́ọ̀gì bímọ mẹ́rin, kò sí ìtó ṣe fún jẹ nínú àwọn ọmọ mẹ́rin, kò dẹ̀ sí ìtó jèrè lára àwọn ọmọ mẹ́rin. Gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló rárí ayé. Èyí tó kú sọ́run kú sọ́run, èyí tó tàjò gbé sájò tàjò gbé sájò, èyí tí òrógolo tí ò ráyé gbé, tó yẹ pé ọ̀run gan ṣúọ̀ fún ní gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́sádọ̀gì bí. Gbogbo àwọn ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin pátá ní òjèrè wọn, ní òjèrè ayé, ayé ìjẹjèrè àwọn ọmọ ẹ̀. Ṣó wá yẹ kíru ẹ́sádọ̀gì yẹn tó bímọ táwọn mi ò jẹ́ èèyàn, táwọn mi ò làlùyọ, tó jẹ́ pé àlùwọlẹ̀ làwọn ọmọ ẹ̀ ń lù nílùú èyìnbó? Wọ́n ń ka àwọn ọmọ tó níláárí, tó lọ sí school, tó kàwé yege, tó ní certificate. Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́sádọ̀gì bí, kò mà sí tó ní certificate. Certificate ẹyọ kan táwọn ọmọ ẹ̀dẹ́ ni okó àtòbò ni, àti kọ́ mu gbaná, kọ́ jẹgbó, kọ́ dẹ̀ fa drug. Àwọn ọmọ ẹ ní certificate ká jẹgbó, certificate ká gba cocaine, certificate ká mu kólòsì, certificate ká lọ sẹ́wọ̀n. Gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n dẹ̀ tún ní certificate ṣòbòlófò, olóbò sọfẹ́níà. Àwọn ọmọ Ẹ́sádọ́ọ̀gì ni. Mo kí everybody tó wà lórí Facebook mi. History ìyá Ṣáńkú, kò sí nǹkan kan tó gbé ìyá yẹn bọ́ tajú pé ikú ọmọ lọ. Kò dẹ̀ sí abiyamọ kankan tó bẹ́ẹ̀ lọ́n rú ẹ̀. Ṣó wá yẹ kí olórí burúkú ẹlẹ́nu pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀, ẹlẹ́nu ṣíkọ́ǹtì bíi ìfùrọ̀ ẹran, oníyọ̀rọ̀ lẹ́nu Ẹ́sádọ́ọ̀gì aláṣetì lórí ọmọ, ṣó yẹ kírú ẹ̀ ṣẹnu ṣíkọ́ndì, kó ṣẹnu ẹ̀ yamayama yẹn, kó fi sọ̀rọ̀ sí ìyá Ṣáńkù tọmọ ẹ̀ kú, kó wá lóhùn arrest ẹ̀? Alágànná ìnàdàlú brain, aṣabikiri, ẹ̀sà ajá, ìyáwálé aláṣetì, ìyálé kan tó ya wèrè, ìyá náà aṣẹ́wó tó ṣẹ́yún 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 tó dòpa wọn nu mọ́tò, ìyá tínà tó digi eléèrà. Ṣó yẹ kí wọ́n sọ̀rọ̀ ẹnu ẹ yánmọ̀yánmọ̀ yẹn kó fi sọ̀rọ̀ sí ìyá Ṣáńkù? Ẹ bá bèèrè lọ́wọ́ Ẹ́sádọ́ọ̀gì aṣabikiri o, ṣé irú ẹ̀ ló ń sọ̀rọ̀ sí ìyá Ṣáńkù? Tókùnbọ̀, wòlíì ní message fún ẹja gbọ́rọ̀ tí wòlíì sọ. Ó yá.
Bẹ́ẹ̀lẹ̀.
Pé èmi spiritually mo arrest ìyá yẹn.
Ẹjọ́ náà, ó ní spiritually. Àṣàbíkiri, ah, tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ spiritually, ìwọ fúnra rẹ̀ gan, ṣé ìwọ ní spiritual? Olòṣì tí ò wọ ọmọ láwòye, ṣe bọ́ ọmọ tí wọ́n kú, ọmọ ẹ̀rín àríyàn, ọmọ ẹ̀yà rẹ̀ Ṣáńkú, ọmọ ẹ̀yà wèrè kú. Ṣáńkú accident mà ló pa á, ṣùgbọ́n second born ti wọlé kan, wèrè mà ló yà tó fi kú. Ó mà mọ ibi tí wọ́n sin òkú ọmọ ẹ̀ sí. Ìyá Ṣáńkú sì mọ ibi tó sin ọmọ ẹ̀ sí. Àwọn ayé sì ní traces ibi tí Ṣáńkú wà. Ó ló ń ṣí títí Ẹ́sádọ́ọ̀gì second born ẹlẹ́kan, wèrè mà ló yà láti Island tó fi deport ẹ lọ sí Nàìjíríà. Wọ́n fúnra náà lọ deport wèrè nígbà tá a para àwọn aláìdí òka.
Ìgbà tó deport ẹ̀dọ́ Nàìjíríà tó ya wèrè, tó wá sọmọ igi ìgbàgbé, tó ń ṣe iṣẹ́ ìdìde ṣẹ́kẹ́ṣẹkẹ̀dé, ó máa béèrè ibi tọ́mọ ẹ wà tó fi túlẹ̀, tó fi sínwín wọgbó. Ẹ sádọ́ọ̀gì, ṣé ìgbà tí ọmọ tiwọ́ ya wèrè tó kú, gbogbo bó ṣe ń blog tó gbà tí rí ẹ̀ síta, ṣé ìyá Ṣáńkú gbẹnu òṣì wá dé sínú ọ̀rọ̀ ẹ̀? Kí ló kún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ìyá Ṣáńkú? Ìyá Ṣáńkú, Ọlọ́run á dùn yín nínú o. Gbogbo nǹkan tó bá ń wù yín ni kẹ́ lọ ṣe. Ẹ gbọ́dọ̀ make sure pé ẹ pa Tòkunbọ̀ lẹ́kúnú àkànlá àwọn ọmọ ẹ̀. Ìyá Ṣáńkú, ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀gbọ́n? Olórí burúkú olòṣì, ìbànújẹ́ yín òun ló máa ń jẹ́ ayọ̀ tiẹ̀ o. Olórí burúkú ẹ̀dẹ̀rẹ̀, ọmọ tiẹ̀ yà wèrè kú ni o. Second born ẹ̀ lẹ́kan, ẹ bèrè pé bo ni wọ́n sin lẹ́kan sí, kò mọ ibi tó sin sí o, kò mọ ibi tó sin sí. Accident kan ló pa lẹ́kan ẹ̀ o. Ìyẹn jalè jalè ló lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀mẹ́ta láìláńdì, ló bá fún lábẹ́rẹ́ wèrè. Àtìgbà yẹn lọmọ yẹn ti ń sẹ́wọ́n tó ẹ pé wọ́n máa rìn wòwò ní gbogbo island ni kí Ẹsẹ́dọ̀gì tó deport ẹ lọ Nàìjíríà. Láìpẹ́ tó tẹ̀ ti deport ọmọ yẹn lọ Nàìjíríà, tó ń rìn kiri, ó ya wèrè láti Ìbàdàn, ó rìn dé Pọ́tá, láti Pọ́tá ó rìn lọ sí Àbújá, Màídúgùrí, tó fi ráàrí ayé. Tó kún bọ́ òbèrè òkú ẹ̀ débi ayé ẹ̀, kò mọ ibi tó sínsín, kò mọ ibi tó wọlé sí, tó kú sí. Ó lọ ṣe aṣọ rẹ̀ níjọ Judy a máa jọ́ọ̀jì àwọn tí wọ́n ṣàṣeyọrí lórí ọmọ. Tó bá yẹ pé sọ̀rọ̀mọ́nì ló lọ́tírín fún wọn àbí challenges ayé mu òun, tó jẹ́ pé pìtìpìtì ayé ti bá tí second born ẹ̀ ti ráàrí ayé tó ti rìn lọ, kò wá sọ bí second born ẹ̀ ṣe ya wèrè, bóun ṣe di failure lórí ọmọ ẹ̀, tọmọ ẹ̀ ṣe ṣàṣetì, tọmọ ẹ̀ fi ya wèrè. Ó wá ń bùyà tọmọ ẹ̀ ṣe ẹ̀kú, ikú pa ẹ́.
Ṣáńkú wo ló yẹ kó mú láìjẹ́ ládùúgbò ẹ̀?
Ṣe ń gbọ́?
Fèrè abiyamọ ẹgbẹ́ ẹlẹ́kùn. Ṣé ẹ̀yin gbàdúrà kẹ́ fojú sunkún ọmọ? Ṣé ẹ̀yin ṣé ká sọ fún gbogbo tó ń ṣẹlẹ̀ sẹ́yìn náà pé ẹ ti fi ọmọ, ẹ ti fa ọmọ yín dájọ́? Kí ló máa ń ṣẹlẹ̀ ní
Ẹ wòlíì ìràwọ̀, ìràwọ̀ àṣírí ìràwọ̀, wòlíì àṣírí ìràwọ̀, wòlíì ní ó dàbí ẹ̀gbọ́n sítórì Tòkunbọ̀ rí alọ́mọ tí ẹ ya wèrè kú ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wòlíì, wòlíì ni ẹ̀yin tẹ́ bá mọ̀ àṣírí ìràwọ̀, ẹ bá mi tag wọn. Facebook, ẹ bá mi tag wòlíì àṣírí ìràwọ̀. Wọn ò mọ sítórì Ẹ̀sádọ́gì. Ọmọ ẹ ya wèrè kú, ọmọ mẹ́rin ló bí láyé ẹ̀. Àkọ́bí ẹ̀ Tina, second born ẹ̀ lẹ́kan. Second born ẹ̀ lẹ́kan yẹn, ó jalè, ó ń gún àwọn èèyàn nígò àtọ̀bẹ láìláńdì, làwọn ọlọ́pàá mú, ló lọ sẹ́wọ̀n. Inú ẹ̀wọ̀n, ìgbà tó lọ́dún 4 lẹ́wọ̀n, wọ́n filẹ̀, ó tún bọ̀tà, ó tún ń gúngò, ó ń gànbẹ, ó ń jẹ gbaná, ó ń fa kólòs, ó ń jẹ ọjà, ó ń ṣe oríṣiríṣi, ó tún lọ sẹ́wọ̀n. Èyí bó dẹ̀ rí pé lè máa di handed criminal, ló bá fún lábẹ́rẹ́ wèrè. Ìgbà tó fún lábẹ́rẹ́ wèrè ló wá bọ́ta, ẹ̀ẹ̀mejì ló lọ sẹ́wọ̀n láìláńdì yẹn. Second born Ẹ̀sádọ́gì, ọmọ yẹn dẹ̀ wà ní 17 years old ńgbà yẹn ló lọ sẹ́wọ̀n. Ìgbà tó máa ṣetán lẹ́wọ̀n, ó ti wà bíi 24 years, ó wá ya wèrè. Ẹ bá mi pé wòlíì, wòlíì àṣírí yẹn, tó bá fẹ́ gbọ́ àṣírí yẹn, bàbá ọmọ yẹn náà confirm ẹ o. Fídíò tí bàbá ọmọ yẹn fi confirm gbàtọ́ ọmọ yẹn ya wèrè tó fi deport ẹ lọ sí Nàìjíríà, mo ní lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ sojè tó lọ bá gbé bàbá ọmọ yẹn wá kí lè fọwọ́ dẹ̀ sí wòlíì àṣírí rà. Ó dàbí wọn ọmọ káláṣe tìlélẹ́ ìtọ́ sì ń pè níyà. Second born, ìgbà tó wá ya wèrè tán, wèrè títí ẹ̀ wá kí n ṣe wèrè tó máa ń mind business ẹ̀, ó kàn máa ń yaṣọ mọ́ra ẹ̀ lọ́rùn, tó máa ń gbọ́ àwọn èèyàn nígò àtọ̀bẹ lọ́ṣẹ̀ deport ẹ̀ lọ Nàìjíríà. Ẹ sádọ́ ìjò lè wọnú flight tó deport ọmọ ẹ̀ lọ Nàìjíríà, ó fi sọ̀kò àṣetánì sí Nàìjíríà ni. Kí àwọn family ó pe bàbá ọmọ yẹn kó lọ mú wèrè, wèrè ọmọ tó bí tó ti òbo ẹ̀ jáde. Ẹ sábà náà ti bá wọn bí wèrè lọ́mọ lọ́lọ́dí ọmọ mọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọ̀dọ̀ àwọn tó tọ́jú wèrè nílé alágbo ní Mọ̀lété nìbàdàn. Ṣọ́ọ̀ṣì kan ló mọ́mọ́ lọ, ṣọ́ọ̀ṣì yẹn mo ti wà gbórúkọ ṣọ́ọ̀ṣì yẹn sí àwọn ṣọ́ọ̀ṣì white garment ni. Lọ́ba dọmọ mọ́gi pẹ̀lú ṣẹ́ni tó fi ń dájá. Nígbà tí Sádọ́gì máa dé Ìbàdàn, torí pọ́n ti dánmọ́ mọ́gi pẹ̀lú ṣẹ́ni tó fi ń dájá, ó ní kó bá òun túlẹ̀. Bọ́ ṣe túlẹ̀ báyìí, níṣẹ́ lọ́mọ gba gírì lé ló bá já. Tó máa já báyìí, Port Harcourt lọ ti rí lẹ́yìn ọdún 3 tó bẹ̀rẹ̀ sí ní ràrìn ẹ̀là, tó ń ṣági, tó ń bomi kọ́tà, tó ń bomi ìgbẹ́, tó kún mọ́ bójú ẹ̀yìn wo ọmọ yẹn tọmọ yẹn fi rìn. Wọ́n ní pé tírélà ló pa lọ́nà Màídúgùrí. Ẹ Sádọ́gì ò béèrè ibi tó gbòkú ẹ̀ sí, torí pé ọmọ yẹn ya wèrè. Ìtìjú dẹ̀ ni fún pé ara òun ni wèrè ti jáde. Ṣé irú ẹ̀ ló yẹ kó máa sọ̀rọ̀ sí ìyá Ṣáńkù? Ṣé Ṣáńkù ya wèrè kú ni? Ṣáńkù ya wèrè kú, accident ni, accident ni. Ṣé irú ẹ̀ ló máa wòlíì wá sọ pé ṣé kọ́ bẹ́ẹ̀? Ẹ wòlíì, wòlíì ìràwọ̀ àbí kí ló ń pè yín? Ó dàbí ẹ̀ mọ sórí Ẹ̀sádọ́gì. Ẹ bọ́ síbi kí a ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún yín. Olóòbùkún ni, ọmọ ìyá wèrè kú ni.
Nàìjíríà, orí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò ṣe pé ní Nàìjíríà. Nǹkan burúkú ṣẹlẹ̀ sí ìyàn ìyá tó ti wá depressed. You know, when you are depressed, you will say what you don't supposed to say. When you are depressed, people will begin to question. Àwọn èèyàn máa bí ẹni àwọn kankan tí wọn náà bá fara. Ìyá yẹn is not used to the social media. Ìyá yẹn ọmọ kan máa ń fi ọ̀rọ̀ ẹnu wọn fi máa ń tayọ̀ dá ní social media. Kí ló dé?
Nǹkan burúkú ṣẹlẹ̀ sí yàn, ẹ̀dẹ̀ sọ pé ṣe ni ìyá yẹn fi ọmọ ẹ̀ dájọ́.
Àlọ́ lórí bí ẹ̀bí Tòkunbọ̀ ṣe fún àwọn ọmọ ìdájọ́ nìyẹn. Wòlíì ṣèbí òde ló mẹ́sàn-án létọ̀ lórí àpáta. Ìyá Ṣáńkú, àmọye ọmọ tí ìyá Ṣáńkú bí o, ṣùgbọ́n ẹyọ kan ló sì sọnù nínú ìyá Ṣáńkú. Ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí Tòkunbọ̀ bí, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ló sọnù lójú ayé ẹ̀ tí ó rí kankan ṣe sí. Òun náà sọ ọ́ lòun fáwọn ọmọ òun dájọ́. Ó ní àkọ́bí òun lọ́dún ọkọ ẹ̀ tí yẹn fi pokùnso. Màámi, mo kí everybody. Ó ní àwọn ọmọ òun mẹ́rẹ̀ẹ̀rin tóun bí, òun lo bàbá àwọn ọmọ òun, òun ní kọ́ làwọn wọn kọ́ fomi lò ó, òun tún wá lo àwọn ọmọ òun tóun bí fún wọn. Ọkùnrin méjì ló bímọ fún. Sọ̀rọ̀ mi yé yín? Ọkọ àárọ̀ ẹ̀, igi gẹdú ló fi ń rìn, ike ọ̀dà ni bàbá fi ń yàgbẹ́. Tẹ́bá ilé tí bàbá ń gbé, bàbá ò yàtọ̀ sí àwọn wèrè tó máa ń so jàǹkárí wọ̀pọ̀. Ẹsẹ̀ bàbá kan ṣeré tamúrégéjì gan ó wà ó wà, kì í ṣe pé tamúrégéjì gan, irú ẹsẹ̀ jì gan o. Ẹsẹ̀ bàbá ti bàjẹ́. Tòkunbọ̀ ló fẹsẹ̀ bàbá ṣògùn owó. Ẹsẹ̀ ọkọ àárọ̀ ẹ̀, orí ló yọ ọkọ ẹlẹ́ẹ̀kejì kan tó sá lọ fún pé mo kọ̀ ẹ́ níyàwó tọmọtọmọ. Now, ọkọ àárọ̀ Tòkunbọ̀ bímọ fún, ọmọ méjì ló bí fún. Àkọ́bí ẹ̀ ní Tina tí yẹn fọkọ nílùú òyìnbó tó gbé yẹn wọlé. Àṣẹ ìwé àṣẹ ìmọ̀ ṣé Tòkunbọ̀ ló ń dó ọkọ tí ọmọ yẹn pàdé. Ọlọ́run ló yọ mí jọ́ tó rọ́kọ mi náà dídó ni lòbó wèrè ṣe fúkẹ́fúkẹ́. Okó ọmọ kéékèèké ló máa ń dó kiri. Tabarẹ́ tó lọ́kọ lé tó lọ gbọ́kọ ẹ̀sùn mẹ́sà dọ́ọ̀gì, ó máa ń dọ́kọ lọ́kọ ni àwọn ọmọ ọkọ kéékèèké. Bó ṣe dókọ ọkọ ọmọ ẹ̀ nìyẹn. Pàtó táṣìírí ẹ̀ ló sọ pé báwọn ṣe ń dó nílé àwọn nìyẹn, pé ìyá òun lòun fi jọ bí ìyá òun náà ṣe dó bàbá ọmọ òun ni. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ sádọ́ọ̀gì aṣiwèrè nínú àwọn abiyamọ ni. Tó yẹ tí bá ní gbogbo àwọn táyé wọn ti bàjẹ́ tó ń pè ní màmá àwọn, màmá àwọn, ayé yín bàjẹ́ ni. Táyé yín ò bá bàjẹ́, ẹ ní rí dìgbòlugi tí yóò ṣàṣeyọrí lórí ọmọ tẹ́ pé níyà. Gbogbo ẹni tó bá pẹ́ sábọ̀dù níyà, báyé àwọn mẹ́sàbọ̀dù ṣe bàjẹ́ tó ọ̀rọ̀ ayé gbé tó ọ̀rọ̀ gòlò, báyé yín náà ṣe máa bàjẹ́ nìyẹn. Torí ẹ fẹ́ káyé yín bàjẹ́ lẹ ṣe pè níyà yín. Ọmọ tó bá ní ìyá rẹ, tí yẹ wùwá rẹ, tí ìyá ẹ̀ sì lógo, tí ìyá ẹ̀ lálùbáríkà, kò ní wọ wèrè aṣiwèrè nínú àwọn abiyamọ tó ṣàṣetì lórí ọmọ kó pè ní ìyá títí ẹ̀. Am I communicating, Facebook family and TikTok family? Now, ìyá Ṣáńkù, ọmọ ẹ̀ kú, ó ń sọ̀rọ̀ pẹ̀lú depress. Ẹ sádọ́gì ní ìyá Ṣáńkù ló lo ọmọ ẹ̀. Ṣebí bóun náà ṣe làwọn ọmọ ẹ̀ nìyẹn. Ọmọ mẹ́rin ní Tòkunbọ̀ bí, mẹ́rin ló dàgbà sílùú òyìnbó, kò wá sí tó ṣàṣeyọrí pọ́n ní graduation. Àwọn agbẹnu ẹ̀ yamayama yẹn, ẹnu ẹ̀ ṣìpẹ̀tì yẹn, ẹnu ẹ̀ ṣìpàṣàpàṣẹ ṣìkọ́ ló fọ́ mádírẹ́sì àgbẹ̀ síta, a máa fi bú àwọn ọ̀yá tó ṣe àṣeyọrí àṣejèrè lórí ọmọ. Ẹ jọ, ṣé aláṣẹ tì yẹ kó máa dájọ́ ẹni tó ṣàṣeyọrí? Ṣé aláṣẹ tì ṣó yẹ kó máa dájọ́ ẹni tó ṣàṣeyọrí? No be juju be that, no be juju be that. Ikú ọmọ ló jẹ́ kí Tòkunbọ̀ máa ṣẹnu ṣàpàṣàpà sí ìyá Ṣáńkù. Ẹ bá bèrè lọ́wọ́ títí àwọn ọmọ tiẹ̀ tó wà láyé, oríire wo làwọn ọmọ tiẹ̀ ti gbáyé ṣe? Àti ẹ̀dúpẹ́, ìyá Ṣáńkù láwọn ọmọ òun ló ń bọ́ òun, àwọn ọmọ òun ló ń ṣàánú òun. Ẹ bá bèrè lọ́wọ́ Ẹ́sàdọ́ọ̀gì, kírẹ́tà àwọn ọmọ ẹ̀ ò máa bọ́? Kírẹ́tà òun ṣẹ̀ṣẹ̀ wá ń pàtẹ́run funfun lóbò tó máa ń fi òbú ara ẹ̀ ṣẹ̀sín owó orí 45 years, more than 45 years in Europe? Àwọn ọmọ ẹ̀ ò ṣe fún jẹ́. Òun fún ara ẹ̀ gan òrè ọjọ́ alẹ́ ṣe. Ó ṣe ń fo ewu orí ṣẹ̀sín kó tó jẹun lórí social media, kó tó gba coins orí TikTok, kó tó gba advert lọ́wọ́ àwọn ọmọ inú ẹ̀. Kí ló ṣe àwọn ọmọ tiẹ̀? Ṣebí ẹni tó ń polówó fún Mr Farm àti ọmọ ìlẹ́yìn ẹgbẹ́, kí ló tó ọmọ tí ò ṣàṣeyọrí bí Mr Farm kó máa bọ́ ọmọ ẹ̀ promote business ẹ̀? Ó lò sí akóbàtà fẹ́ gbẹ́. Tókùnbọ̀ Abọ́dẹ̀rìn akóbàtà fọmọ inú ẹ̀. Olórí burúkú wa ń búyà Ṣáńkù, ikú pa ẹ́.
Ṣé ká sọ gbogbo tó ṣẹlẹ̀ sẹ́yìn náà pẹ́yìn náà fọmọ tẹ́yìn náà dájọ́?
Ẹ ó tiẹ̀ dábẹ́. Wòlíì àṣírí ni. Ṣé ká ní gbogbo kó tó ṣẹlẹ̀ sẹ́yìn náà, èyí náà fọmọ tiẹ̀ dájọ́? Ó fa ọmọ ìdájọ́, ó fẹnu ẹ̀ sọ. Ẹ jọ, ẹni tó bá ní fídíò yẹn, ẹ bá rí upload ẹ bí àkàbè lọ́wọ́ láyọ̀ àárí. Ó fẹnu ẹ̀ sọ, ó ní gbogbo àwọn ọmọ òun lòun ti lórí wọn tó yẹ làwọn ọmọ ò ṣe jẹ́ èèyàn. Ṣó ti yé yín? Ó ní gbogbo àwọn ọmọ òun lòun ti lórí wọn tó yẹ lọ ṣe jẹ́ èèyàn. Tó kún bá bọ́dẹ̀ ìlú sọ bẹ́ẹ̀. So ìdí nìyẹn tó ṣe máa rí irú ìyá Ṣáńkù tó bá ní ìyá Ṣáńkù ló fọmọ ẹ̀ ṣògùn owó. Ẹ imagine lẹ́nu wèrè tó bá jẹ́ pé ẹ̀yin wèrè náà tẹ̀ ń wò irú Ẹ́sàdọ̀gì yẹn, tó bá fi dídá mi kò ní rí ẹyẹ wò ó, torí kò sí nǹkan kan tó fi add value sí society. Kò sí ọ̀rọ̀ gidi tẹ́fẹ́ kọ́ látàrẹ̀ bí ọ̀rọ̀ alágànná agánnigan, ọ̀rọ̀ dìdìrín, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ ọ̀dẹ̀, ọ̀rọ̀ aṣiwèrè. Èmi ò dẹ̀ ń wòran wèrè, mi ò ń wòran wèrè débi pé mo fẹ́ fi add views fún wèrè. I value my precious time than be to be wòran wèrè. Ìyá tó bí mi ò kọ́ mi ní ìran wèrè. Ìgbà lásìkò, àsìkò ní ìgbà.
Ṣó ti yé yín sìn? Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
You don't say things like that, mama.
Oh.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ.
Alàgbà, ẹ̀ ń ṣẹ̀ mí o. Àṣírí ìràwọ̀ àbí kí ló ń pè yín? Ẹ̀ ń ṣẹ̀ mí o. Èwo ni "You don't say things like that, mama"? Pé ẹ pé màmá gan, ó yẹ kí n dọwọ́ gbàjúlù yín ni, but mo rò pé àgbàlagbà ní pé ẹ tún kò rùngbọ̀n sẹ́nu, ẹ tún kò rùngbọ̀n sẹ́nu. Tẹ bá fẹ́ address ẹ, ẹ pè ní aṣiwèrè nínú àwọn abiyamọ, ẹ pè lé ẹlẹ́sìn àgbáyé tó lọ ìlú òyìnbó for good more than 45 years tí ó kéré oko délé, àwọn ọmọ ẹ̀ náà tún ṣoríire, wọn jẹ́ èèyàn. Bẹ́ẹ̀ ṣe máa pè ní ẹ̀. Tẹ́ bá tún pè ní màmá, ẹ má mọ́dọ̀ orúkọ yẹn o. Abiyamọ gidi, abiyamọ tó ń tọ́jú ọmọ tiẹ̀, tó tún tọ́jú ọmọ lọ́mọ lọ́mọ máa ń pè ní màmá, kì í ṣe aṣiwèrè nínú àwọn abiyamọ. Àtọkùmàkù amọ̀nà ọ̀run má lọ, àwáyé wá wòrán ẹgbẹ́ àkóbàtà fẹ́gbẹ́ lè máa pè ní màmá.
Kó rí bẹ́ẹ̀. Ẹ ká kó lórí ṣàpùtà bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Gbogbo èèyàn lẹ́nu iṣẹ́ ní yabayaba sí, gbogbo èèyàn lẹ́nu sọ̀rọ̀ sí. It's not
Àwọn tó bá rí pé wọ́n wà gullible tán lè fóun lésì ló máa ń sọ̀rọ̀ sí. Ó sọ̀rọ̀ sírò àwa adín ìyá ìgbà tọwọ́ bọ̀ ìyá ìlóbò wòlíì tẹsádọ́gì bá wá fún yín, ẹ lọ fún ìyá ẹ̀. Ó wá fún Starboy, bàbá tó ń ṣe justice of Mohbad. Kò mọ̀ pé ẹ ló ń dún ọmọ òun mọ́nu mọ́tò. Tí ẹ bá ti dún ọmọ ẹ̀ mọ́nu mọ́tò, olórí burúkú ẹ̀ ló lọ́ fowó ṣẹ́yún fún wọn. Ọ̀dọ́ mi ń tarí kí lọ gbóbò lọ́ba ìyá mi pé wá lọ ṣẹ́yún fún mi. Ó ló ń ṣì tó kú bá bọ́dẹ̀rìn, òun ló ń ṣerú ẹ̀ fọmọ. Àwọn ọmọ ẹ̀ máa lọ ṣọ̀bọ̀ yẹ̀yẹ̀ inú mọ́tò lọ ti dún àwọn ọmọ ẹ̀. Wọ́n á gbóyún wá láti bẹ̀. Àwọn tó fún ọ lóyún ò ní fún ọ lówó ṣiṣẹ́. Ẹ́sádọ́ọ̀gì ló wá fowó blackmailing láti lọ máa ṣẹ́yún fún àwọn ọmọ ẹ̀. Kò bọ́ tàrí wá sọ pé àwọn ọmọ òun ṣòbò lófò. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ ọlọ́mọ àtọ̀ kámẹ́rà, olórí burúkú ẹni kó wá sọ bí ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ ṣe bàjẹ́ fún ẹ̀yin ará social media kó tó máa dájọ́ ti yín. Mo expect kí àṣà kú bọ̀tá pé Ẹ́sádọ́ọ̀gì ẹ̀sà wèrè o, ó lóun fún àwọn ọmọ òun dájọ́ bọ́ síta. Kí ló ń tà àwọn ọmọ ẹ̀ ò ṣe fún ẹ jẹ? Kí ló tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ̀sín pẹ̀lú bó ṣe wà nílùú òyìnbó ṣẹ̀ ń ṣẹ̀sín, àwọn ọmọ ẹ̀ ò ṣe fún ẹ jẹ? Olórí burúkú à 64. Ẹ bá bèrè lọ́wọ́ olórí burúkú àtọkùnmọ̀kù àmọ̀nà ọ̀run má lọ tòkunbọ̀ ajá tó ṣìbọ̀. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀. Olòṣì àwáyé wa pasán ẹlẹ́sìn lórí social media. A máa ti dìbò ìyá ẹ̀ lọ́bọ̀, a máa ti dìbò ìyá ẹ̀ lọ́pọlọ. Gbogbo orun funfun òbú ẹ̀ la máa tutọ́ torí ó ní pé ó lọ́pọlọ, ó lò sí dẹ́dẹ́. Kò dẹ́ ní dá fáwọn tó pè é ní màmá, kò ní dá fáwọn tó pè é màmá. Báyé àwọn ọmọ ẹ̀ ṣe bàjẹ́, táwọn ọmọ ẹ̀ ò ráyé gbé tó ọ̀rọ̀rùn wọ̀ tó ẹ pé wọn ò sórí oríire bó ti lè nǹkan kéré mọ́, ó rọ́wọ́ rà fáwọn ọmọ ẹ̀. Ó lò sí spiritualist sọnù. Gbogbo tó pè ní màmá ẹ̀, wọn ní sóríire láyé. Ayé wọn máa bàjẹ́ báyà àwọn ọmọ ẹ̀ ṣe bàjẹ́ ni. Olòṣì bímọ mẹ́rin. Ẹ kí ló ń ṣẹ̀ṣẹ̀ mẹ́jẹ? Ẹ kú oríire rí lórí ọmọ, lórí graduation pàbó ni, lórí ìgbéyàwó pàbó ni, lórí pé ọmọ ń ṣe iṣẹ́ ó làlùyọ pàbó ni lórí ọmọ. Kí ẹ sábàdàn wa máa bú àwọn tó ń ṣe àṣeyọrí lórí ọmọ. No be juju be that. No be juju be that.
Not your own matter. Ohun tó ṣẹlẹ̀ sí tẹ́ ẹ̀ bá lè rẹ̀ lẹ́kùn, ẹ fi sílẹ̀. Báwo Yorùbá fẹ́ dìde ìrànlọ́wọ́ fún yẹn?
Eléyìí ràn lẹ́kún. Wòlíì àbí kí ló ń pè yín? Bẹ́ẹ̀ ṣe ń pè ní, bẹ́ẹ̀ ṣe ń lo ẹ̀fún yẹn gan, inú yín ń bí mi. Wòlíì, wòlíì àṣírí àbí kí ló ń pè yín? Àṣírí ìràwọ̀, prophet àbí kí ló ń pè yín? Ẹ pè lórúkọ aṣabikiri lórúkọ ẹ̀, ẹ̀sà ajá, ẹ̀sà ọ̀bọ, ẹ̀sà gorilla, ìyálẹ̀ kan tó ya wèrè, ìyá tínà tó digi eléèrà, ìyá náà oní HIV, ìyá wálé onígbó, orúkọ tó ń jẹ́ nìyẹn. Pè ní ìyá, ìyá ta ni? Ẹ̀sà ajá, ẹ̀sà dìgbòlugi, ẹ̀sà òṣì, ẹ̀sà òfò, ìnàkí Ìbàdàn lórúkọ ẹ̀.
Dìde ìrànlọ́wọ́ fún odi wọ́n gbọ́, wọ́n gbọ́ dídó olú ọmọ ní ọwọ́ èèyàn. Nǹkan ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ sí ẹ̀dẹ̀ bọ́tà ẹ̀dẹ̀ ìṣẹ̀dá kò jẹ́ pé ọmọ yẹn ẹ̀ oní ní kíní kan, àbí wọ́n tó ju ẹ̀bọ kíní kan, àbí ìyá ẹ̀ fi dájú kí ló.
Bó ṣe ń ṣe nìyẹn, bóun náà ṣe tójú àwọn ọmọ ẹ̀ ṣe nìyẹn. Nígbà téèyàn bímọ mẹ́rin, ẹ̀ẹ̀kan tí ẹ̀rọ ni ó dẹ̀ pé rẹ̀ spiritualist. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́ sádọ̀gì spiritualist, orí yín ò pé, orí yín burú. Ah, ah. Eléyìí tí ò rí ìdí ara ẹ̀ wò ló fẹ́ wò di yín. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pa ẹ́sádọ̀gì pé ọmọ yín yàgbẹ́ o, ọmọ yín fagbó o, ọmọ yín kọ́ bá yín kọ́ fún yín ní ewé o, ẹ́sádọ̀gì tí ò rí tiẹ̀ wò láwòye. Wọ́n ní ẹ tó bá dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Excuse me. Ẹ́sàbọ̀dù tí ò rí tiẹ̀ wò láwòye, ọmọ mẹ́rin mà ló bí, kò máa jèrè ọmọ.
Facebook, TikTok. Ọmọ mẹ́rin ní Aṣabikiri bí. Kò sí nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò sí tó yàn tó yanjú, kò sí tó ń ṣàṣeyọrí débi wọ́n fẹ́ ṣàṣeyege, kò sí tó ń ṣàṣejèrè nínú gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí. Kò sí tó ṣe fún jẹ, kò sí tó jẹ́ èèyàn. At 64, Esabod gbọ́dọ̀ wá ṣe advert fáwọn èèyàn, kó gba coins, kó fara ẹ̀ṣẹ̀ sìn lórí TikTok, Facebook, kó tó lè jẹun, kó tó lè fáwọn ọmọ ẹ̀ jẹ. Ẹ̀yin tẹ́ wá ń ṣe dáadáa lórí ọmọ ẹ, wá lọ máa tún máa pè ní ìyá ẹ̀rí pọ́nrí yìí ti burú. Ah. Ẹ imagine, ó pèrè ẹ̀ spiritualist, ó dẹ̀ bímọ mẹ́rin. Ah. Spiritual ara ẹ̀ kò rí rí wò káwọn ọmọ ẹ̀ yàn kan yanjú, kó tiẹ̀ nìkan kíkan tiẹ̀ yàn kó yanjú, kó nílá nínú mọ́ rẹ̀. Ẹ sádòjò lọ́mọ tó fi yangàn, kò ní ọmọ tó fi yangàn wípé èèyàn bí wọ́n máa sọ pé à òun tiẹ̀ nìkan tó fi yangàn, kò ní o. Ẹ̀bá ọ̀bùn ló kàn bíjọ. Yorùbá dẹ̀ sọ pé kàkà kí n bí ẹ̀gbá ọ̀bùn, máa kúkú bí ọ̀kan ṣoṣo àràbà, máa fi ra aráyé lójú, máa róhun gbéraga. Ẹ̀bá ọ̀bùn, ọmọ lásán, ọmọ ránkìnrin, ọmọ gbàjẹ́ ìsinmi, ọmọ òṣì, ọmọ òfò tó jẹ́ pé Ọlọ́run gègún fún, tẹ́ pé Ọlọ́run mọ̀ pé wọ́n lè ṣe gbogbo ẹ̀ ní ẹ̀ǹjẹ̀ Kàmọ́rù ló dà sínú igbá tó kún bọ̀. Tẹ́ bá ń wá aláṣẹ́wó olóbò sọfẹ́níà, ọ̀dọ̀ Esabod máa ti rí àkọ́bí ẹ̀ ni. Ìyẹn gbé òbò títí kúrò láìláńd, ó gbé lọ London, wọ́n lọ do pamọ́ bẹ̀, wọ́n ò fẹ́. Ó tún gbé kúrò London, ó tún lọ pé ó ní máa kan wọ́n pé máa yẹn ní POS, ilé ló ń tà, ilẹ̀ ló ń tọ́rọ, ilẹ̀ ló ń tà nìbàdàn. Máa yẹn gbé advert fẹ́ Esabod, torí pé Esabod gbọ́ pé ìyàwó máa yẹn ti kú, ṣe ló tún ti ọmọ ẹ̀ síbẹ̀ pé kó lọ fẹ́ òun kọ́ bóun náà dànù. Ìgbà tí máa yẹn máa rí Tina báyìí, ìyẹn ti rí signal àbìlù lára ẹ̀, ìpè níbo mi ò lè fẹ́ ẹ o. Ìyẹn bá tarí ẹ̀. Máa yẹn ò kí ẹ̀ páwọn làwọn ra ticket wá fún sí Nàìjíríà. Wọ́n ní níbo, ta ló máa dún ẹ, mi ò lè fẹ́ ẹ o. Wọ́n bá fi gbálẹ̀ gbọ́n ẹsẹ̀ ọmọ ẹ̀ dànù, ló bá lọ sóṣòdì, Òṣòdì ló ti lọ fògbè ṣe sọfẹ ní à ń bẹ̀ ipe ara òun ti gbẹ kan. Wọ́n fi ju òkú àṣetánì padà lọ fún ìyá ẹ̀ ni. Gbogbo ibi tọmọ yẹn bá ń dé, wọ́n lè dànù ni, torí àbìlú wà lára ẹ̀. Ìyẹn àkọ́bí Esabod. Ọmọ mẹ́ta ló bí fún bàbá méjì, ọmọ mẹ́ta, bàbá méjì. Ṣé yẹn lásán gan ò tó ìbànújẹ́ fún lọ́tọ̀? Second born ẹ̀ tó tún bí, ìyẹn lọ sẹ́wọ̀n sẹ́wọ̀n, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ṣe ló ya wèrè, kò tiẹ̀ rí yẹn mọ́. Bóyá ó ti kú ni o, bóyá ó ti rùn ni o, kò rí mọ́. Third born ẹ̀ tó tún wá jẹ́ Anna, ìyẹn mo sọ fún yín pé Starboy ń do nínú mọ́tò Lexus lẹ́yìn búùtù ní ẹ̀sẹ̀ bóun ti ń do. Imagine, orí tẹ́sàbọ̀dù bá ti ń ṣe ṣó báyìí tó ti ń ba ayé èèyàn jẹ́, ọmọ ẹ̀yà báwọn ó máa fẹ̀ bó lẹ́nu mọ́tò ni. Ẹ̀yin náà ẹ wò, ẹ imagine. Ah, ó mà ṣe o. Ọmọ ẹ̀ máa lọ́ fẹ̀ bó lẹ́nu mọ́tò lẹ́yìn Lexus Jeep. Ibẹ̀ lọ́ńdọ̀ yẹn mọ́ tó bá ti do tó ti rọ́ lóyún. Esabod ló lọ ń ṣẹ́yún fún. Esabod dẹ̀ fíjọ́ kan sọ síta rí wípé à ọmọ òun òun ṣẹ́yún fún o. Ó wá lọ bú bọ̀bọ́ yẹn, kò mọ̀ pé bọ̀bọ́ yẹn ló ń dún ọmọ ẹ̀ tó ń fún lóyún. Wọ́n pè bọ̀bọ́ yẹn ní Starboy Island. Ní bọ̀bọ́ yẹn wá bínú bọ́ta pé Esabod tó bá wá fún mi, gbogbo nǹkan tó pè mí àti ẹ̀pọ̀ ọmọ ẹ̀ pọ̀ ni máa sọ òbèrè lọ́wọ́ ẹ̀ṣọ́ ọmọ ẹ̀ mọ̀ mi, èmi màá mo máa ń fún lóyún, oyún ẹ̀ méjì tó ṣẹ́ fún èmi màá ní mo fún. Ṣe lẹ́sàdọ̀gì ṣe báyìí díẹ̀ ní kò ṣe ṣò fún bọ̀bọ́ yẹn, díẹ̀ ní kò ṣe ṣò fún bọ̀bọ́ yẹn, kò dẹ̀ debunk ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn sọ, because ó wò pé tóun bá wá debunk ẹ̀, tóun bá parọ́ mọ́ bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn ready láti finish ọmọ òun pẹ̀lú evidence. Ìyẹn lọ bẹ́ẹ̀. First born Tókunbọ̀ tó ń pè ní Wálé, ìyẹn mú gbójẹ mọ́ lọ, ó jẹ gbaná àti kólòsì. Ayé ọmọ yẹn ti bàjẹ́. Tẹ bá rí lásán, lúùkù ẹ̀ lásán, ẹ má gbagiri ilé ni. Ìyẹn náà ti lọ sẹ́wọ̀n dé. Ẹ wá sọ fún mi, oríire wo ni Ọlọ́run fún àwọn abiyamọ látara ọmọ wọn ni ó rántí fún Tòkunbọ̀ Abọ́dẹrìn nígbà tó ń pín orí burúkú láyé ní Tòkunbọ̀ bá wọn rówó rà, tí wọ́n yan àyànmọ́ òṣì, àyànmọ́ ìyà ní Tòkunbọ̀ wáyé.